Wá ń sá fún pẹ̀lú gbogbo máa jọ kóra wa lójú. Ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn tí bá ń bẹ bí máa bọ̀ lábẹ́ fẹ́ǹsì ó wà ní. Ẹ̀yin bá Miracle Sisters láti Ṣàgámù lánìí máa ní wípé ìyíkú dére. Ọ̀run yára bọ̀ ó. Ìyíkú dére. Ọ̀run yára bọ̀ ó. Ọ̀run dàbí ọjà kálọ̀ wéré. Bàbá lọ láti òwúrọ̀ pàdé lálẹ́. Ọ̀run dàbí ọjà kálọ̀ wéré. Bàbá lọ láti òwúrọ̀ pàdé lálẹ́. Ẹ̀rù mo kí gbogbo àwọn afẹ́fẹ́ lórí ìjókòó wípé ẹkú kalẹ̀ ẹkú arábẹ́rẹ́ kò ẹni rẹ tó lọ. Ṣùgbọ́n amúsàn ẹkú lóde Babátúndé méjìlá tó lọ sọ́run àríwá.
So now preparation for the funeral is ongoing. Now I'm going to see if we can get to speak to any of his family or his child.
Ẹ máa bọ̀ bá kò ní kó yín. Ají. Ẹ máa bọ̀. Wọ́n yà wá èmi àti yín àti. Ẹnu sísà mi. Ẹ má bínú sísà mi. Ayé pìkì ọ́fíìsì.
Media, media.
Òun ni àbí?
We've not seen his child or any of his wives here, but we are still live at Baba Suwe's apartment, and preparations for his funeral is ongoing, and some of the Yoruba stars are already around, and earlier we showed you Baba Latin. So now the body has arrived. Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà.
Ṣé pé
Pé ká nà án, máa na aṣọ yẹn, máa na aṣọ yẹn.
Neat neat bẹ́ẹ̀ yẹn rárá.
No, pé bóyá aṣọ yẹn gùn pé ó máa tó ẹ. No, ẹ gbé kúrò níbẹ̀ káwa ẹ gbé kúrò a máa jọ aṣọ yẹn.
Ẹ yọ píìnì yẹn lọ́hùn.
Ó sì bàjẹ́ pọ̀ sí.
Ògùn kò lè gùn wọ́n yọ ni kò lè gùn. Ògùn wọ́n yọ ni ẹ yọ lápá lọ́hùn yẹn. Ẹ bá mi yọ bẹ́ẹ̀ yẹn.
You have already seen it. So a ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Báwo lètò ẹ ṣe ń lọ mà?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ó ti bẹ̀rẹ̀ sí ń lọ láti nǹkan bíi àtìgbà tí Bàbá Sùwé ti kú lètò tí ń lọ, kò dẹ̀ stop náà. So ọpẹ́ ni fọ́lọ́run pé wọ́n tún wá dá ọjọ́ tòní wípé èní ni wọ́n máa ṣe last respect fún last burial. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So ètò náà ti ń lọ, òun náà lẹ ti ń rí ló ti ń lọ nìyẹn.
Okay, ma, as he's a Muslim, are they going to bury him with the coffin?
With the
With the coffin right there.
Ṣọ́ máa fi pósí sí wọn?
Yes now, yes, wọ́n máa fi pósí sí.
Despite being the fact that he's a Muslim.
Yes, so ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
So ẹ bá sọ Yorùbá, ṣé wọ́n máa fi pósí sí wọn ni?
Wọ́n máa bí fi pósí sí báwọn ọmọ ṣe fẹ́ nìyẹn. Ṣé mọ̀ pé ìlànà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwọn ọmọ ló ní kó fi
So báwọn ṣe fẹ́ nìyẹn, àwọn ọmọ wọn fẹ́ bẹ́ẹ̀, bí fẹ́ bẹ́ẹ̀, so àwọn colleagues ẹ̀ náà wọ́n fẹ́ bẹ́ẹ̀.
Okay, ma, he's also a Muslim. Àti bí Monday ló ti kú. Why did they delay it till today?
Ohun tó ṣẹlẹ̀, ẹ dúró. Ohun tó ṣẹlẹ̀ ni pé ohun tí ó ṣe jẹ́ pé wọ́n sílẹ̀ ni pé Bàbá Sùwé jẹ́ popularity èèyàn, so wọn kò lè sí just like that.
Okay, ma. Okay, ma.
Tó ti yé yín sí, so olórúkọ ni, olókìkí ni, tó ti yé yín sí, so wọn lè sí bí ìgbà tẹ́ pé ẹ̀dìyẹ kọ̀ ẹ̀dìyẹ kọ̀ kù.
Okay, ma.
So ó ní àwọn ayẹyẹ táwọn onítíátà tó máa ń ṣe.
Okay, ma. Okay, ma.
So irú ayẹyẹ lánàá ń sìn, àwọn onítíátà ti ṣe fún.
Okay, ma.
Tó ti yé yín sìn, So wọ́n ti ṣe fún.
This night.
So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So ọmọ ẹ̀ ẹyọ kan méjì kan wọn ò dẹ̀ sí nítòsí. So ó wá jẹ́ kí gbogbo ẹ̀ jọ mọ́ra wọn láti lè panupọ̀ kọ́ sílé ní.
Okay, ma. All right, ma. Thank you, ma.
Orúkọ yín mà?
Orúkọ mi, ṣe bí ẹ sọ, ṣé bá ti sọ fún yín, ẹ ṣáà
Ẹ sọ orúkọ yín.
Ẹ sọ, ẹ má bẹ ẹ sọ fún wa.
tún fẹ́ mọ̀ ṣá, ẹ máa sanwó ẹ o. So orúkọ tèmi gangan, ṣé stage name àbí orúkọ?
Gbogbo ẹ̀ àti stage name.
Orúkọ tèmi gangan ni Ayọ̀délé. Ayọ̀délé tí gbogbo èèyàn mọ̀ sí Sùwé, Sùwé mi lọ́sàn-án, bàbá mi lóru.
Eva. Bàbá mi lóru.
Báwo lẹ jẹ́ sí wọn mà?
Èmi nìyàwó àkọ́kọ́, èmi ni first wife, tó ti yé yín sìn.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Mo bọ́kùnrin, mo bóbìnrin, kọ́lọ̀ bá mi wo gbogbo wọn pọ̀, àti tèmi àti tí Ọmọládùn fi sílẹ̀ àtàwọn ìbí tó tún bí fún, kọ́lọ̀ bá wo gbogbo wọn pọ̀ fún mi, torí ọwọ́ mi ni gbogbo wọn bà báyìí, kọ́lọ̀ bá ń gbẹ́rù náà o.
Amen. Àmín. Àmín, àmín. Àmín o. Okay, ma. Lastly, I noticed that there is somebody already buried there and close to where he wants to be buried.
Ó ní pé òun mọ̀ pé èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀, pé ta lẹ́ni tó wà ní ẹ̀gbẹ́ yẹn?
Who exactly was buried there?
Ẹ ṣe mọ̀ pé ó fẹ́ yàwó tẹ́lẹ̀, Mọ́ládùn, tíyẹn náà tún bímọ fún.
Okay, ma. Okay, ma.
Ẹ a fẹ́ àwọn méjèèjì báyìí, ṣùgbọ́n náà fi fẹ́ àwọn méjèèjì jù wá lọ báyìí.
Okay, ma.
So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
So that's the person close to the.
Ẹ ìyàwó ẹ̀yẹn Mọ́ládùn nìyẹn.
All right, ma. Thank you so much, ma.
Okay.
All right, ma. So now we just spoke with his first wife, like as you heard, but she spoke in Yoruba and she confirmed that he will be buried with the coffin. And she also confirmed that the delay, why the burial was delayed, is because he's an actor and people from the theater want to do some rites for him as an actor. And also, she also confirmed that this burial ground here belongs to his previous wife, that's Omoladun, and he will be buried just very close to her. I'll be showing you some of the celebrities that are presently available. Good day, sir. We are so sorry for the loss. I want to ask, how is Baba Suwe to you and when he was alive?
Okay. Well, unfortunately, we lost him.
But let me just use this opportunity to correct few wrong impressions. We, his colleagues, friends, we did not leave him. We tried our best. At the association level, we tried our best. I was here, I took him to Luth Hospital. He was there for 26 days without paying a penny. 2017, we paid for his hospital bill. 2019, we paid for his hospital bill. And individually, we are trying as much as possible to do what is expected of us. That is just the truth. But we cannot be doing something for our members and be going on page of newspaper saying, okay, we gave him 20,000 yesterday. So I just want to correct that impression. Baba Suwe is so dear to us, was so dear to us. He was an enigma, a complete theater practitioner, a friend, a colleague, an associate. Individually, we tried our best. At social level, we try our best, but unfortunately, we lost him.
All right, sir. Thank you so much, sir.
Àkílódé? Ní tí mò ń sọ ni pé question tí wọ́n béèrè pé báwo ni Baba Suwe ṣe jẹ́ sí wa, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, alábọ̀jọṣiṣẹ́pọ̀ wa. Individual lẹ́nì kọ̀ọ̀kan wa, oníkálukú gbìyànjú tí agbára ẹ̀ tó ká. Ọ̀rọ̀ tó dẹ̀ sojú ìlú kò farasin. Àwọn ẹbí wà bí wọ́n lè jẹ́rìí sí i. Láti 2017 lẹ́gbẹ́ tí ń ṣe tó yẹ kí wọ́n ṣe lórí Baba Suwe, even kí n tó di president. And when I become the president of the association, a tún continue láti máa ṣe nǹkan tó yẹ ká ṣe. Inú ilé láti wá gbé wọn lọ sí hospital ní Luth tí wọ́n lò 26 days ní Luth tara wọn fi balẹ̀ kó tó di pé wọ́n travel. Lẹ́yìn ìgbà yẹn dẹ̀ ní àwọn association, a ní local government, a ní state, kálukú ń ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. Àwọn ọ̀rẹ́ wọn nínú ẹgbẹ́ wọn ń ṣe tó yẹ kó ṣe. Àwọn ọmọọṣẹ́ wọn nínú ẹ̀ṣọ́ àlè máa sọ gbogbo ayé pé a ti ṣe lè lánàá, a ti ṣe lè lónìí. So but tó bá ti ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀. So ẹ̀gbọ́n wa ni, ọ̀rẹ́ wa ni, àbúrò wa ni, alábàjọṣepọ̀ wa ni. Kọ́lọ́run bá kójọ kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Okay, sir, thank you so much for the clarification. But I would like to ask, when the association took him to the hospital, what exactly did they say was wrong with him? We've just been hearing that he was sick, he was sick, he was sick. What exactly is the cause of the sickness?
That is not for me to say, my sister.
Okay, sir.
So that is for the family to say. We took him to the hospital. He was diagnosed, and they told the family exactly what is wrong with him.
All right. Thank you so much, sir.
God bless you.
Ẹ jọ̀ọ́ sà, kí ni ìbáṣepọ̀ ẹ, kí ni ohun kan má lè gbàgbé tẹ ní nípa Bàbá Sùwé?
Ó pọ̀ rẹpẹtẹ. Ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni, colleagues mi ni, ọmọ ẹgbẹ́ mi ni. Ó dẹ̀ jẹ́ni tí ó ń bá èèyàn ṣe, tó kó èèyàn mọ́ra, tó ń ṣàwàdà, tó ṣe ń ṣe dáadáa. Kọ́lọ́run ọba kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Thank you. That's all for now. Please. Ìyá mi. Mama. No. Mama, just.
Ní àwa bí ẹ jókòó mọ́.
Manager.
Ẹ lọ náà afẹ́ kó jí àjọ. Ẹ lọ náà a fẹ́ ṣe. Ẹ padà wá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run. Ẹ jọ̀ọ́. Ṣé àmì?
Ẹ mú fóònù yẹn dání sáì ṣẹjọ. Ṣé ìwà ìkáàbù wà bẹ́ẹ̀?
So we are still live at Baba Suwe's apartment here in Lagos, Ikorodu. And as you can see, we've spoken to his first wife, like she introduced herself. And we've also spoken to Baba Latin, who made us understand that the association tried their best while he was alive, that they sent him to the hospital, and he was at the hospital for 21 days. And we also confirmed that, as you can see right in front of me, we have a grave already Dug, and we have another one that has already been covered. It has just been confirmed that this one belongs to his previous wife, that's Omoladun, while the other one is where Baba Suwe will be laid to rest. Thank you so much for joining us here on Punch Newspaper. It's just 33 minutes past the hour of 9, and we are still live at Baba Suwe's apartment here in Ikorodu, Lagos, Nigeria. And as you can see, we have a lot of people right in front of his building, and the body has arrived but hasn't been laid to rest. So we've spoken to his wife, we've spoken to a host of celebrities who are present here today. If we should go down memory lane, we would like to remind you that Baba Suwe is a veteran Nigerian actor, and not just an ordinary actor, but also a comedian. You can't talk to me. Maybe we should go down memory lane. We'd like to remind you of a few things about the veteran Nigerian actor and comedian. His full name was Babatunde Omidina, and he was born August 22nd, 1958, in Lagos, Nigeria. He also had his primary school education in Oshogbo and also in Lagos, and he began his acting in 1971, but came into limelight in 1990s. And this is just we going down memory lane to remind you of how he spent his years. And we also can recall that Baba Suwe was married to Omoladun Omidina. She had children for him, and here at his funeral, met a woman who said she's also his first wife, and she said her stage name is Suwe. And we'll also remind you that in 2011, he was accused of drug trafficking by the National Drug Law Enforcement Agency. And when we spoke to his son the last time, he confirmed to us that it was after he was released and he started having various sickness and illness, which since then led to his death. And also, if you could remember, in June 2021, the Lagos State government awarded him 3.1 million naira as compensation for his demolished property in Ikorodu. Now that we are in Ikorodu, we used to have a very big complex, used to have properties, but it was demolished by the Lagos State government and was later rewarded 3.1 million naira for that. And his health issues was actually made public in 2019. Since 2011, which they said that he was arrested by the National Drug Enforcement Agency, but his health issues was announced in 2019 after he spent a month in the United States where he received treatment for complications arising from diabetes and other ailments. But now we are live at his apartment where he will be laid to rest. And as you can see, we have various people who are here to sympathize with family, and we have some of his friends and colleagues around. And just so you know, for the benefit of those just joining, his body has been brought and it is in a coffin. And as you can see right in front of me.
Ẹ wo wèrè kàmọ́, ẹ wo kàmọ́.
Wọ́n láwọn
Ọmọ àlè.
Àbá gbégbò
Yes.
làwọn yẹn. Àwọn kan ló yẹ kó gbé sórí tó ń bá wọn fi sórí wọn fi ti pàṣẹ.
Àwọn ò rí nígbà tí kọjá lẹ́nu.
Káàárọ̀ àti àbọ̀. Káàárọ̀, ẹ ṣé.
Bí orí ẹ̀ wá lè pè mí.
Thank you, everybody joining this live video. It is 38 minutes past the hour of 9, and we are still here in Ikorodu, Elepe, Lagos, Nigeria, where Baba Suwe, Babatunde Omidina will be laid to rest. And once we have any updates, we'll come back to give it to you. But for now, this is what is happening. My name